Jẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Rárá, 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 bẹ́ẹ̀ kọ́ rẹ̀. A kì í parí ètò ká tó bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí a fi sílẹ̀ láti wo agbára Ọlọ́run àti iṣẹ́ ìyanu rẹ̀ níbi àwọn ìsọjí kárí ayé àtẹ̀yìnwá. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ní olùgbàlejò pàtàkì fún GCK. Wọ́n jẹ́ ajínrere àgbáyé tí wọ́n ti ní ìrírí tí ó tó bí 50 ọdún, tí iṣẹ́ ìránṣẹ́ wọn sì ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ káàkiri àgbáyé. A máa ń ṣe oore ọ̀fẹ́ tí a bá fẹ́ parí ètò, a tiẹ̀ lè kà á sórí níbi tó mọ́ wa lára dé. Ṣùgbọ́n ǹjẹ́ a ṣàkíyèsí ohun tí ẹ̀mí mímọ́ ti ọwọ́ Paul Àpọ́sítélì kọ sínú rẹ̀? Ǹjẹ́ a ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ní tòótọ́? Ǹjẹ́ ẹ̀mí mímọ́ ń gbénú wa? Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì bí a ṣe ń kẹ́kọ̀ọ́ nípa òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ ká wo Éfésù orí 3 láti ẹsẹ̀ 8. Éfésù orí 3 ẹsẹ̀ 8. Fún èmi tí ó kéré jù, ẹni tí ó kéré jù lọ nínú gbogbo àwọn èèyàn mímọ́ ni a fi oore ọ̀fẹ́ yìí fún. Oore ọ̀fẹ́. Mo jẹ́ ẹni tí mo jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni a fi oore ọ̀fẹ́ yìí fún láti wàásù àwàmọ́rìdì ọ̀rọ̀ Kristi fún àwọn kèfèrí. Ó fẹ́ dàbí ẹni tí a mọ̀, ohun tá ò lè ṣèwádìí ẹ̀, ohun tí ò ṣe ṣàlàyé, ó jinlẹ̀, ó gbòòrò, ó ga, ó ga bí ọ̀run ṣe ga. Olúwa ó fi hàn fún un. Ó sì sọ wípé báyìí nípa oore ọ̀fẹ́, nítorí pé mo dáhùn, Olúwa ó wá fi fún mi, Olúwa sì ti rán mi pẹ̀lú ọ̀rọ̀ Kristi tó jẹ́ àwámọ̀rìdì Abrahamu. Ẹ wo Hébérù orí 11 ẹsẹ̀ 8. Hébérù orí 11 ẹsẹ̀ 8. Nípa ìgbàgbọ́ ni Abrahamu nígbà tí a pè é láti jáde lọ sí ibi tí òun yóò gbà fún ilẹ̀ ìní, ó gbọ́, ó sì jáde lọ láì mọ ibi tí òun rè. Nípa ìgbàgbọ́ bí ó ṣe wá di ọ̀rẹ́ Ọlọ́run nìyí. Ǹjẹ́ o lè ronú, ǹjẹ́ o lè fọkàn rò ó wípé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan? Ọlọ́run wá wípé èmi kì yóò ṣe ohunkóhun láì jẹ́ pé mo bá sọ fún Ábúráhámù, àyàfi tí mo bá sọ fún Ábúráhámù. Níbẹ̀ ó wá sọ pé Ábúráhámù, mo fẹ́ ṣe nǹkan kan o. Ǹjẹ́ o lè ronú nípa ẹ̀ wípé Ọlọ́run kọ́ mọ́ fikùn lukùn pẹ̀lú ènìyàn ẹlẹ́ran ara wípé tí mo fẹ́ ṣe nìyí? Ǹjẹ́ o ní Ábúráhámù ọ̀rẹ́ wá wípé má ti ṣe o, jẹ́ kí n béèrè béèrè kan, ìwọ ni Ọlọ́run gbogbo ẹran ara. Tó bá ṣẹlẹ̀ pé o bá rí 50 èèyàn olódodo níbẹ̀, nǹkan ṣé wàá ṣe? Ọ̀dà tí mo bá rí 50, báwo ni 40, báwo ni 30, báwo ni 20, báwo ni 10? Ọ̀dà ò ní pa wọ́n run. Wọ́n ronú nípa ènìyàn bẹ́ẹ̀ tí ó ní ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú Ọlọ́run, nípa àwọn èèyàn tí ètí ẹ̀sìn àwọn èèyàn rẹ̀ Sódómù àti Gòmórà, nítorí wípé ó tẹ̀lé Ọlọ́run nípa ìgbàgbọ́, ó sì jáde lọ nínú ìgbọràn láì mọ ibi tí òun rè. Mo gbàdúrà wípé irúfẹ́ ojúre náà yóò tó ẹ̀ wá. À ń wo Ìṣe orí 10 ẹsẹ̀ 33. Ìṣe orí 10 ẹsẹ̀ 33 lẹ́sẹ̀. Nítorí náà ni mo ṣe ránṣẹ́ sí ọ lójú kan náà. Ìwọ Ọlọ́run ti fi ara hàn fún Kọ̀níníù lójú ran. Ó ní ránṣẹ́ kó pe Pétérù. Mi tí gbòòrò Pétérù tẹ́lẹ̀, ó ń gbé ìlú báyìí báyìí. Ǹdà náà lójú kan náà ó sì ránṣẹ́ sí Pétérù. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ṣe ní láàánú nígbà tí wọ́n bá gbọ́ ìtọ́ni láti ọ̀dọ̀ Olúwa, wọ́n á wí pé màá ronú nípa rẹ̀, màá jókòó, màá ronú nípa rẹ̀, màá ro ohun tí màá ṣe nípa ẹ̀ tó bá yá. Wọ́n á wá kúrò nínú ìjọsìn. Wọ́n ti gbọ́rọ̀ Ọlọ́run tó bá yá, nígbò yá, nígbò yá, nígbò bá yá, nígbò bá yá.
Lọ́sàn-án wọ́n ti gbàgbé rẹ̀, ní àṣálẹ́ wọ́n ti gbàgbé rẹ̀, ọjọ́ kejì wọ́n ti gbàgbé rẹ̀, wọ́n ti gbàgbé tí wọ́n gbọ́. Wọn kò sì gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀. Ṣùgbọ́n nípa ti Kọ̀líníù, ní kété ó sọ pé nítorí náà mo sì ránṣẹ́ sí ọ lójú kan náà, ìwọ sì ṣeun tí o fi wá. Gbogbo wa pé ní iwájú Ọlọ́run nísinsìnyí láti gbọ́ ohun gbogbo, láti gbọ́ ohun gbogbo tí a pa láṣẹ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Eléyìí ni àṣírí náà. A ní láti gbọ́ ohun gbogbo. Ó lè wá sọ́nà mi, ó lè má dàbí tí mo fẹ́ràn, mo lè fẹ́ràn rẹ̀, ó sì lè jẹ́ pé nǹkan tí n ò fara mọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run yóò sọ̀rọ̀. Àwa gbogbo wa sì wà níhìn yìí, èmi, ìyàwó mi, àwọn ọmọ mi, àti gbogbo àwọn èèyàn tó ti fi yí mi ká, gbogbo wa àti àwọn ọ̀rẹ́ mi. Ó lọ pé gbogbo wọn, ó ní gbogbo wa pé ní iwájú Ọlọ́run nísinsìnyí láti gbọ́ ohun gbogbo tí a pa láṣẹ fún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bí Pétérù bó sì ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ̀mí mímọ́ kò tí ì parí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí mímọ́ bà lé gbogbo wọn. Timothy òun náà tó ń jẹ́ ẹnìkan tó kò ní ìmọ̀tara ẹni nìkan nínú Fílípì orí 2, Fílípì orí 2 ẹsẹ̀ 19, ṣùgbọ́n mo ní ìrètí nínú Jésù Olúwa láti rán Timothy sí yín ní lọ́ọ́lọ́ yìí, kí èmi pẹ̀lú lè ní ìfọkànbalẹ̀ nígbà tí mo bá gbúròó ìjókòó yín. Ní ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20, ó wí pé nítorí èmi kò ní ẹni onínú kan náà tí ó dàbí rẹ̀ tí yóò máa fi tinútinú ṣe àníyàn yín. Ó jẹ́ aláìní ìmọ̀tara ẹni nìkan. Ó wọ ẹsẹ̀ 22, ṣùgbọ́n ẹ̀yin ti mọ̀ ọ́ dájúdájú pé gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni ó ti ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìn rere. Eléyìí ni ọkùnrin náà tí ó ti pa ìmọ̀tara ẹni kan run nínú ayé rẹ̀ báyìí. Bí a ó bá ní ipa nínú ayé tá a wà yìí, eléyìí ni àpẹẹrẹ tá a gbọ́dọ̀ tẹ̀lé, àpẹẹrẹ Aísáyà, àpẹẹrẹ Mósè, àpẹẹrẹ ti Pọ́ọ̀lù, àpẹẹrẹ ti Ábúráhámù, àpẹẹrẹ ti Kọ̀níníù, àpẹẹrẹ ti Tímótíù.
Ìgbaniníyànjú yìí ń kọ́ wa láwọn ohun kan. Àkọ́kọ́, ìdàpọ̀. Ìdàpọ̀ jẹ́ àkòrí pàtàkì ní ọkàn Ọlọ́run. Eléyìí wà láti àtètèkọ́ṣe níbi Ọlọ́run ṣe ní ìdàpọ̀ pẹ̀lú ènìyàn. A ó ní ìṣẹ́gun tí a bá ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìkejì, àdúrà. Àdúrà dàbí ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú olùfọkàntán tàbí ọ̀rẹ́ òtítọ́. À ń jẹ́wọ́ ìgbàgbọ́ nínú Ọlọ́run tí a bá ń gbàdúrà sí i. O gbọ́dọ̀ fàyè rẹ fún Jésù. Ìkẹta leléyìí, kí o tó lè ní ìrírí ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, yíyí padà sí Ọlọ́run kí o sì darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ìwọ yóò ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ tí o bá ṣe eléyìí. Jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ó fẹ́ sọ ọ́ di alágbára kí o lè ṣe iṣẹ́ akin fún un. Jẹ́ ká darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń darí wa sínú ìdàpọ̀ pípé pẹ̀lú Ọlọ́run.
Ẹ jẹ́ ká tẹrí wa ba ká dẹ̀ di ojú wa. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó ti dá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira. Ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, ebíkébi tó bá wà. Ó fẹ́ ìdáríjì yẹn, ìyè àìnípẹ̀kun, ìgbàlà yẹn níbikíbi tó bá wà. Jọ na ọwọ́ kan sókè kò ní Olúwa, èmi nìyí o, mo pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè kó o sì fi àmì hàn níwájú Olúwa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn. Olúwa, mo wá. Olúwa, mo dé. Kọ́lọ̀ kó bùkún fún yín, kọ́lọ̀ kó bùkún fún yín. Olúwa, mo dé. Olúwa, mo dé. Lálẹ́ yìí mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi yìí, tí ìdálẹ́bi ẹrù ẹ̀ṣẹ̀ yìí. Mo sì fẹ́ kí o mú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ mi kúrò, tí o sì sọ mí di òmìnira báyìí. Ọ̀nà lọ sókè ó ní ọ̀nà tí ó lọ sísàlẹ̀ báyìí. Ọ̀nà yìí kan náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé Olúwa, mo ti ṣẹ̀, sọ fún Olúwa.
Mo tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjì fún ìgbé ayé àìlófin inú ayé mi. Olúwa, mo tọrọ àforíjì. N ò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo tú gbogbo rẹ̀ payá sí ọ. Yóò tẹ̀wọ́ gbọ́ ọ. Sọ pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́. Adáríjì mi. Yóò fún ọ ní àlàáfíà, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún yín báyìí, Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi. Ẹ̀yin ní bá Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú. Ẹ ti sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù, ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánù. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, olúkúlùkù wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì gbogbo wọn lórúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn nínú ọkàn wọn, kí ojúlówó ìgbàlà láti ọ̀dọ̀ yín wá kó sàn sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan, nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a tọ̀ yín wá. Ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. Ẹ ti sọ fún wa náà wípé fún wa ní ìlérí náà, agbára fún wa ní iṣẹ́ ìyanu, ìtújáde iṣẹ́ ìyanu fún wa ní, àti ìwòsàn, ìdáǹdè, gbogbo rẹ̀ pátápátá tí ọ̀run ní láti fi fún wa, ó jẹ́ tiwa. Kò sí ẹnikẹ́ni tá à ń fà sẹ́yìn lálẹ́ yìí. Olúwa, ẹ rán agbára yín jáde kí ẹ mú àwọn èèyàn yín lára dá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ohunkóhun ìnínilára, ohunkóhun tí àtakò, Olúwa, ẹ fagilé báyìí lórúkọ Jésù. Àrùn ọpọlọ, ìsìnwín, ìwà wèrè, ọpọlọ tí ò ṣiṣẹ́ bó ṣe yẹ, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ìfọ́jú, Olúwa, fọwọ́ kan ojú rẹ tó fọ́ báyìí. Àwọn ojú tó ti fọ́ yẹn, kí wọn kó là nísinsìnyí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí kò lè sọ̀rọ̀, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú ikùn, ohun tó wú lẹ́yìn, ohun tó wú ti gẹ̀gẹ́ ọrùn, ohun tó wú ní ẹsẹ̀ tó dàbí ti erin, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Àrùn tí a ń pè ní kògbóògùn, kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro nínú kíndìnrín, ìṣòro nípa ti mímí, àwọn ìṣòro lọ́jọ́ gbọọrọ, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Ìrora lẹ́yìn, lórí, ní kókósẹ̀, níbikíbi nínú àgọ́ ara rẹ, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Ègún, àjàgà, ìpọ́njú, ìpọ́njú ọ̀tá jáde ní orúkọ Jésù. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, ní iwájú mi, ní ibi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ ohùn mi báyìí, gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè tí iṣẹ́ ìránṣẹ́ yìí ti ń dọ́dọ̀ yìí, tí àdúrà yìí ń dọ́dọ̀ yín báyìí, ẹ gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé kọ̀ọ̀kan, ìṣe nínú ayé kọ̀ọ̀kan, ìtújáde iṣẹ́ ìyanu nínú ibi gbogbo, àti ohun tí kò ṣeéṣe fún ènìyàn ó ṣeéṣe fún yín. Ẹ ṣe nísinsìnyí.
Ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu mọ́ múlẹ̀ nínú ayé gbogbo. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti ṣẹlẹ̀. Bó ṣe yẹ ara rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu náà níbẹ̀.
Lóòótọ́ ni Ọlọ́run ní ètò fún ayé rẹ. A dúpẹ́ púpọ̀ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A fẹ́ mọ̀ láti mọ bí a ti lè fún ìgbàgbọ́ yín lókun. Bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa ní àdìgbàdégbà lóòrèkóòrè, àti pàápàá jùlọ bí ẹ ṣe ń fi fídíò yìí ránṣẹ́ sí ẹlòmíì, ẹ ń ṣèrànwọ́ láti tan ìwàásù ìrere kálẹ̀ káàkiri àgbáyé ni. Jọ̀wọ́ jẹ́ kí a mọ bí iṣẹ́ ìránṣẹ́ yìí ó ti nípa lórí rẹ tó nípa kíkàn sí wa lórí fọ́nrán tó wà nísàlẹ̀ yìí tí a pè ní www.dclm.org/connect. À ń fojú sọ́nà bákan náà láti rí ọ níbi ìsọjí kárí ayé tí ń bọ̀. Ẹ ṣé, àdúpẹ́.